Yeah. Hey yo, my nigga. Hey yo, my people. In case you never know, ẹ ti máa gbọ́. Baba Shop láwà. Ha. This is Baba Shop. Àtọ́ríṣe ni wá. Welcome to our shop. Ọ̀gá ni wá. Bàbá la wa ṣe. Àwa la ṣerun lóge. À ń ṣerun fọmọdé. À ń ṣerun fálágbà. Tarúgbó tómidán, tókùnrin tóbìnrin. Ẹ wá sọ́dọ̀ wa, kẹ wá ṣara yín lóge. Baba Shop lẹ́wà. Haircut, hairstyle. Baba lẹ́wà. Anyhow, any style, you will get it. Baba Shop lẹ́wà, in case you never know. Oya, let's go. Huh. Ẹ tẹ̀lé mi ká lọ Baba Shop. Oya, ẹ tẹ̀lé mi débẹ̀ o, Baba Shop. Ká lọ ṣerun wa lóge Baba Shop. Lọ́dọ̀ onígbàjámọ̀ o, Baba Shop. Lọ́dọ̀ àtòríṣe Baba Shop. À ń ṣerun fọ́mọdé Baba Shop. À ń ṣerun fàgbàlagbà o, Baba Shop. Oya, make una follow me, Baba Shop. Oya, oya, make una follow me o, Baba Shop. Ẹ̀rín àríntàkìtì Baba Shop. Wọ́n tún gbọ́ kọ́ ara wọn Baba Shop. Ha! Wọ́n ń jẹra wọn lọ́wọ́ Baba Shop. Wọ́n tún mọ́lẹ̀ mọ́lẹ̀ Baba Shop. Brother, sister, make una follow me o, Baba Shop. Make una follow me o, Baba Shop. Brother, sister, make una follow me, Baba Shop. Oya, make una follow me. Yeah. Hey, wo, make una follow me o, Baba Shop. Ẹ tẹ̀lé mi débẹ̀ o, Baba Shop. Tẹ̀lé mi débẹ̀ o, Baba Shop. Brother, sister, make una follow me o, Baba Shop. Make una follow me o, Baba Shop.
How about the interview?
Which interview?
The one you went for now.
Is that one interview? Can you imagine? Is it your friend or your customer? I don't know what to call you. He said I should sleep with him before he can give me a job.
Huh? You should sleep with him. Is he mad or something?
How will I know? Shebi is your friend.
That old man. You should sleep with him.
See, yeah, me, I'm tired though. I'm tired.
Hey!
Even with the first class, I cannot get a job. First class.
Nigeria don scatter o. You are a graduate now. You should sleep with him. So you should use what you have to get what you want. So if it is a man now, to bribe. Ah! Nigeria don cast.
First class cannot get a job.
Even those with 3 GP, 2 or whatever, they have a good job. But in this country, I don't know. I am tired. Ah!
Brother, sister, make una follow me o, Baba Shop. Make una follow me o, Baba Shop.
Ah, customer wa. Ẹ wá fi wálẹ̀ lọ àbí ẹ wá lọ. Ẹ wá bá wa ṣe máa ń lè mú mo lè máa ń béèrè lọ́wọ́ ìkejì yẹn o, àǹtí Lára. Ṣé wàá òkè iṣẹ́ ń kọ́? Ẹ wá ń gbó wa lọ síbòmí àbí? Ṣàṣẹyún ni. Iṣẹ́ ń kọ́? Family ń kọ́?
Laura, can you help me with the edge control? Edge control.
Wọ́n tẹ fóònù lọ sí.
Jẹ́jọ́ ẹ máa ṣe wọ́n tẹ̀ ṣe. Rí kankan ṣe àtúnwọ̀n
Ẹ bó ṣe ṣe. Ó ti ṣàkọ.
What did you say? Looks so nice. Can't you see it?
Fine, fine. Color yẹn fit.
I already assure you.
No, black and pink. Àǹtí mi.
Nǹkan ló ro lójú. Ẹ wo bó ṣe rojú kó ṣe. Láì ṣe kó sún pa ẹ́, Laura.
Okay, tó wálé àbí?
Just face what you are doing. Face what you are doing.
Ṣáàjà gbọ́rọ̀.
Bẹ́ẹ̀ wá ló tún ṣe.
Láti pariwo sí àwọn customer mi létí.
Imagine. Oh, tiẹ̀ ní, oh, you don't have courtesy. Just here shouting.
Pẹ̀lẹ́, ìwọ tó ní courtesy.
Customer. I'm sorry, sis.
Ìwọ tó ní courtesy.
Customer má bínú jàre, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ pẹ̀lẹ́ láì colour yẹn ó fì sí i. Ẹ bó ṣe brown brown. Ẹ bá yín yọ wá báyìí.
Kí ẹ máa patronize wa o.
Mo ti rí iṣẹ́ ọwọ́ yín.
Á dẹ̀ máa ń gbọ́.
So, Èló wá ní bill?
ẹ bá dẹ̀ ń wá.
It's just 4,000 naira.
4,000.
4,000 naira.
Ó ti pọ̀ jù náà. Ah. Packing gel.
Ẹ ló ti pọ̀ jù. Mo surprise máa ń gbà fún.
Just packing ló ti pọ̀ jù.
Ó yẹ pọ̀ náà, ẹni bó bá yín ṣe rẹ̀ dáadáa ni.
Tí wọ́n jù náà máa ń ṣe ń bọ̀ nígbà kí n tó báyìí.
Hello.
At least máa bá mi dín kù.
Ṣé fit ni o, ẹ bó ṣe yọ kọ́lọ̀ yẹn.
What's up? Ah, kí ló ń ṣẹlẹ̀ níbí? Ojú yín máa ń fresh everybody. Báwo ni? Wo ṣáà mọ̀ ju kó máa tẹ fóònù lọ láì ṣáà mọ̀ nǹkan tó ń wá kiri.
Ẹ bá mi dín kù.
Láì ṣe ìyàwó.
Dínkù ń bẹ ọ̀gá máa sọ̀rọ̀.
Hello.
Price ti pọ̀ jù. Ẹ fẹ́ mú mi customer.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n wá, wọ́n ní kó wọ́n fẹ́ ṣe packing gel tá máa ń ṣe ní 5,000 naira. Mo dẹ̀ ní kó mú 4K wá. Ó dẹ̀ ló ti pọ̀ jù. Mo dẹ̀ ń sọ fún wọn pé mo tún ń ṣàlá ti pé mo fẹ́ fojú wọn mọ́ra àti pé kọ́.
Jọ̀ọ́ má bínú, èló làwọn sọ pé ó wà lọ́wọ́ wọn táwọn fẹ́ sọ?
Wọn ò tí ì surprise ọkàn ní bá wọn jí.
Ooo! Ó máa yẹ kéèyàn máa ṣe screen, ó máa yẹ kéèyàn máa ṣe screenplay fún yàn kan tó máa gbàyàn síbi iṣẹ́. Tí ó fẹ́ ba ilé iṣẹ́ ìjẹ́ fún mi ni? Ìṣọ́kì. Ah, ṣé o mọ̀ pé mo ti máa ń sọ fún ẹ several times bí kò máa wojú? Ṣé o kì í gbàdúrà, o kì í ṣe prayer kó tó kúrò nílá? Ee, ee, sister, ẹ má bínú o, ẹ má bínú o. Ṣé ó lè jẹ́ pé nǹkan tó ṣe fẹ́yìn ló máa fi fi ilé iṣẹ́ yìí lẹ̀? Mọ̀mọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí lorúkọ yín? Ah, mo dáràn, mo jẹ gbèsè, ta ló fẹ́ bá mi sọ́ọ̀sì? Mariam, ṣé tó o bá tẹ kọjá embassy rí, tó o dé Ìkẹjà ni, ṣé o kì í wo, o kì í ka pépà ni, o kì í wo Facebook ni? Mariam, olórúkọ àbúrò ìyàwó Queen Elizabeth.
Àǹtí, ṣe ṣì fẹ́ kí n bá yín fi.
Ah, ṣe 4,000 naira bí ẹ fi sí account mi tó bá, àbí ó ju 4,000 yẹn lọ? Kí ló tó la ẹ fi sí account mi, ẹ wo débi jẹ́ wọn lọ. Ah, má kú wọn lábẹ́. Kí ló ṣe? Ṣé everything ti wà okay? Irun yẹn ti wà okay àbí? Ẹ jẹ́ ká lọ jẹ́ ká. Ah, kí ló ṣe yín?
Ah, ẹ rí o. Òkè gègé. Ah, ó ga.
Lọ́mọ òkìkí wà láì.
Ẹ jọ, òkìkí kọ́ ni.
Ẹ àwọn ni òun bá wọn customer sanwó.
Same òkìkí.
Ó ti ń lọ ráú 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 ráú
nìyẹn. Customer sanwó 4,000.
Just of yesterday ló ṣèrò obìnrin kan bíbá tó tún gbé lọ.
Àìsè má bínú, àwọn wọ́n wá sí mi jàre. Ah.
Ẹ̀ṣọ́ ọ̀pọ̀ náà parun kọ́ ló ń wọ̀ lọ yìí báyìí. Ọ̀nà ìparun gbà ló ń wọ̀ lọ
Ẹ bó ṣe ṣe. Ìwọ tó dé pé ẹ̀rù máa ń bẹ̀ àti.
Ẹ̀rù máa bá èmi mi jọ lọ́rà ní mi ò jọ ọlọ́rà.
Oya, wait, let me show you. There's this one because the other day. Nínú kọ̀ọ̀kan tí mo fi ojú sí, mo kàn fún bọ̀bọ̀ yẹn lójú báyìí pé ah, ó dàbí pé òun àti ọ̀rọ̀ ọjọ́ wa àti ẹ̀ náà wà papọ̀ bó dàbí bọ́ yẹn bí mo ṣe bọ̀ yẹn, wọ́n yẹn máa láìka àwọn tó dàbí ẹ̀. Lady yẹn kàn ń watch mi ni, ó ti mọ̀ pé àmì gan mo fẹ́ sáré ṣe sí bọ̀bọ̀ yẹn bọ̀ yẹn. Lady yẹn kàn ń wò mí, kò tẹ́ fún màá yẹn láàyè. Ah. Kí ló ń ṣe bọ̀dẹ́?
Abẹ́gi.
Ẹ̀gbọ́n, má bínú. Nàìjíríà ló dá.
Mo ń gbọ́.
Ok, bí mo ṣe ń sọ lọ jàre, mo ní party yẹn, ah, tó bá rí eléyìí tí mo tún ní. Adé ti kó nǹkan.
Máa parí ẹ̀ sí. Kò tí wàá mọ̀ bóyá generator yẹn ní ìmọ̀ bí tẹ́lẹ̀ yẹn délé. Kó má lọ dà.
Ẹ ṣáà lé mi lé mi lọ nìkan.
Adé ti kó nǹkan, bó ṣe wọ́n bó ṣe ṣe yìí. Ó ti kú. Àwọn bá àwọn oníṣekúṣe.
Na party we dey talk for here.
Ẹ̀ ṣùgbọ́n báwọn náà ṣe máa ń ta síyàn nìyẹn. Ẹ̀ wọ́n máa lé mi ṣe orúkọ èmi ṣe pàlọ́.
So, as we dey talk, you know say.
Ah, ẹ̀wọ̀n.
Ṣé wàá wà interest àti tẹ̀lé mi lọ?
I'm interested.
Ẹ̀ ọ̀yà náà, wọ́n bá fẹ́ lọ. Ó ní ìdí tí mo ní ní this time night, wọ́n ní wọ́n mú aṣọ. Aṣọ yẹn dẹ̀.
Ló ṣe yẹn sẹ́.
No, kò sí ọkọ̀. Báwo ni àwọn tó ṣe báwo sí ìṣe?
Ah. Kí ló ń ṣe?
So, about the man, you say you go give me your number.
Eh, no, I no go just give you like that. I no go just give you like that o.
Ah, yeah! Ah! Òkìkí, o ti ń gbọ́nlẹ̀ o.
Ó ti kó e.
O ti ń gbọ́nlẹ̀ o.
Irú ìbéèrè wo ni?
Ewé.
Wà ókè, ó ti kó nǹkan bọ̀dọ̀ ní kókó.
Hey, stop it. Kí ló kó?
Ẹ jọ̀ọ́, èwo nú wọn?
Nínú àwọn owó.
Ṣé dúdú ni àbí pupa? Gíga àbí?
Ah, kí lè try láti.
Ọmọ oní gálà yẹn.
Ọkùn ọmọ ní bọ́ọ̀lù mi orí bó ṣe rí. Èmi ò lè kó nǹkan kan agbára Ọlọ́run.
Ẹ jẹ́ wọ́n nísìn.
Dúró náà. Ṣé o máa ń lo prevention ṣá? Do you prevent yourself?
Ètí máa fẹ́ ṣe eré. Ah, why? Irú ọ̀rọ̀ wo ló ń bá mi sọ yìí? Ṣé dúró náà, jẹ́ kí n sọ nǹkan fún ẹ? Ṣé èèyàn máa ń lá sweet pẹ̀lú láìlọ́n lára rẹ̀? Mi máa ń wọlé straight ní gbogbo nǹkan tẹ̀lé sọ ẹ kò lè mé mi.
Express lẹ́yìn máa ń ṣe.
Flesh to flesh.
Welcome, sir. Welcome, sir.
Èwo ló fariwo? I was in my office, mo dẹ̀ gbáriwo yẹn dẹ̀ mo realize pé customers wọn mi báyìí.
No, ó Ó wá ní.
Pariwo, sir.
Kí ló ṣe?
Ẹ ọ̀gá, ẹ kò sí nǹkan kan náà, but mo kàn realize pé ṣòkòtò tí mo wọ̀ nínú ìwé ọ̀nà fẹ́ tight wọ́n bí boxers mi níbí. Ó wá bẹ̀rẹ̀ sí ní ta mí, ó ń yún mi, ó fẹ́ máa.
Ọ̀gá, ẹ má bínú sir. Okay. Sórí irú nǹkan báyìí, báwo gangan ló ṣe ń ṣe? Like, how do you feel inside? Because something like that once happened to a friend of mine. Ó máa ń lọ sí toilet ní ìṣẹ́jú ìṣẹ́jú. Ìtọ̀ yẹn ò dẹ̀ kí máa ń pọ̀. So bó ṣe ń ṣe yìí sí ó ti ń họ́.
Ẹni tó ń ṣe mí yàtọ̀ sí gbogbo yẹn.
Ṣe sùúrù, ó máa sáré gbé ẹ báyìí bí gìrì nígbà tí gìrì fẹ́ mú yàn. Ó máa ṣe ẹ. Kọ̀ọ̀kan white white ò kí máa ń jáde lójú ara ẹ̀ like.
Ojú ara ta.
Ẹ̀wọ̀ ni ṣé.
Ọ̀gá, ẹ má bínú jàre. Ṣé rí nǹkan tó ń ṣe mí, actually nǹkan tó ń ṣe mí gangan sì ni pé tí máa ti dúró díẹ̀, á dẹ̀ pé kí n lọ máa tọ̀ láàrin 5 minutes, 5 minutes.
That's the symptoms.
Later náà mo kàn notice pé boxer tuntun tí mo ṣẹ̀ wọ̀ láàárọ̀ ìgbà tí mo fẹ́ lọ tọ̀ ní last time yẹn, mo rí pé ó dẹ̀ pé àwọn kankan ń gọ̀. Ó ń
Kò gbọ́.
That is the sign of gonorrhea.
Ta lẹ bá ṣe last, ṣé dúdú yẹn àbí tó sanra báyìí tó Ah.
Fi apá.
Okiki, this is sign of gonorrhea.
Ọ̀gá, ẹ má
Ó yẹ mi, ó yé mi, ó yé mi, ó yé mi. Ọkùnrin ó yẹ mi. So o busy lọ wá bí?
No, ẹ mo fẹ́ parí irun yẹn.
Today is Thursday, right? So o lè lọlé fún weekend yìí, so kò lọ rest. Don't come to work tomorrow.
Mi ò ní injury, ọ̀gá.
No, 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 kò sí wàhálà. Just go. Má parí ẹ̀.
Ẹ jẹ́ kí n parí irun ẹ̀ wọ́n láìpẹ́ ọwọ́ mi gan.
Wọ́n ní kí ẹ lọ lé lọ tí ara yín. Ẹ rí wọn. Parí irun lẹ̀lẹ́ ń jó bíi gàlàlà yìí. Ẹ mọ ibi tẹ́ máa di kinní sí mọ́.
Òkìkí o máa kó o.
Ẹ ṣé sà.
Òkìkí, take care of yourself.
Ẹ má take care.
Will you keep quiet? Nonsense. Not even the spark of decency. Wọ́n wà lórí nígbà ẹ̀dá pariwo.
Sorry.
Nonsense.
I'm done. Hope you like it.
Precious, I never get time gist you.
I trust you.
Hey!
Wetin happen?
Na your oga, àbúrò ọ̀gá come come o.
Ah, she come here?
She dey find job.
Ewe.
Oga come dey give her offer say as job never dey o.
Yes now.
Come tell her make e come dey do learn hairdresser small small. Cause people wey im dey go dem side na so so sex like this na im dem dey tell her make e come dey.
Mo go ma like wọn.
See, I dey tell you something, calm down. You see the thing wey funny me pass be say the girl come begin dey insult me, as in indirectly she was passing the insult to me.
Why?
She tell me say me o na comb like this I dey hold from morning till night, say I no get future.
Ẹ ṣe kó tó parọ́.
Precious, no dey talk like this na this kind thing dey pain me, e dey pain me, no dey talk am. If you dey here, the time wey I dey cry like this, I dey cry blood.
No be her fault No be her fault.
E come dey do me like I dey cry. I dey pity am. The time wey you go find work wey you no go see.
Eh, you no how far. Ah.
Ẹ wò ó, farabalẹ̀.
Why you go dey run enter?
Farabalẹ̀ jàre. Kí ló ṣe?
Ọmọ kan wá mi bọ̀ sí. Ẹ forí Ọlọ́run bẹ̀ yín. Tó bá ti béèrè mi, kẹ́ni mi ò sí láti jẹ́ta.
Ọmọ wo ni?
Kí ló dé?
Ó máa wọlé sí mi.
Wọ́n á sọ I go tell her.
You dey.
You wey don offend me tey tey. If I no tell her, you call me bastard. You don do bad thing like Go dey run like thief.
You go dey run up and down. You no dey bawo. You dey. Make the girl come na me go
This Okiki na the problem wey we get for here be that.
Ó ti like to know. Sister, welcome.
Good afternoon o.
Please, I'm asking of Okiki.
Ah, e no dey. E don come. Na, e don go.
Can I sit down?
Ah, you no fit o. You no fit sit. We sef wan close now.
Yeah, we are about closing.
Ah, please, let me just wait for you.
Aunty no dey.
E no dey. She come be comot tey tey. Ah,
Let me just rest small before you go.
Aunty, you say you wan wait.
Shebi you see time? Eh, but no problem.
You say you wan wait, sha.
E no be like say we no allow you wait. But you no dey o, but you fit wait. Just like.
Thank you. I help you adjust there. But you no dey o.
So how is business?
Ah, fine. So we dey wait for you.
How are you? How are you?
Who is she looking for?
Him say him dey find Okiki. And we dey tell am say Okiki no dey. He say dandan dandan him go wait for am. Nǹkan méjèèjì jọ dà papọ̀ nísìnyí kò yé mi o. Since morning he don dey wait for you. I don tell am.
Ó lè jẹ́ one of the clients ṣá. Who is
Sis, let me be on my way.
Ah.
When he comes back, tell him I checked on him.
Okay, thank you. Thank you for coming.
Let me finish my work.
You wan go?
Let me finish
Okay, sir.
Ah, you don go.
Okay,
Okay, give it us
You don go, Oga don follow am.
Oga follow am.
Oga follow am.
Oga follow am again. Eh? Okiki and Oga dey be the same thing. Ṣìnà ni ṣá. Kí ló ń wá gan-an?
Brother, sister, make una follow me, oh Baba Shop. Make una follow me, oh Baba Shop.
Báyìí gbogbo ẹ̀jẹ̀ wá dábì kò mọ̀ ọ́nú àwẹ̀ báyìí. Ẹnu gbẹ o, kéèyàn tí ẹ̀ ṣe irun pa méjì.
Your way.
Kéèyàn lọ fi jàmàlà.
No be your way.
Ẹ kí ló ń wá bí?
Ọ̀gbẹ́ni Yorùbá tí ẹ wá ọ̀gá mi.
Èmi mo ti sọ fún ẹ látàgbé mi kúrò rí ẹni bímọ.
Ọ̀gá bí báwo? Ọ̀gá náà ṣe léyìí. Ẹ ti gbàgbé ní 4,000 ọjọ́ sí.
Yorùbá tí ọ̀gá ₦4,000 láti máa.
Bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ tí ẹ jẹ́ 4,000.
Mo ní kí wọ́n kọ́ mi kọ́ lè gbàgbé mi lọ báyìí.
Oh, baby mi. Oh, sorry, jàre.
Ọ̀gá ti padà dé o.
Wo tó late ni. That meeting ó wà very important tó gbogbo kọ́tù tó pè mí mo ṣe pé níjà.
Ọ̀gá padà
So ó ṣe dé ni. Báwo ni màá dọ́fíìsì? Ẹ̀yin kọ́ ṣe ẹ̀yin tí ń kọ́ ọmọ tí ń kọ́.
Ó ti jáde.
Ó gbèsè kọ́.
Ó lọ rà.
And the rest of them. Ọ̀sán mo ń bọ̀ náà baby mo ń bọ̀ sí sí sí.
Okay, sir. Òkìkí tẹ̀ bá ẹ. Ó ti padà cash. Òkìkí wà náwó náírà.
Náwó náírà kí ni?
Another man pikin don take your eh? Ọ̀gá ti padà gba property ọmọọṣẹ́.
Ẹni ẹ sọ̀rọ̀ jáde.
Òkìkí ₦4,000 wà ló ná lọ́mọ yẹn lórí. Ó dẹ̀ tún lọ náírà.
Ìwọ lówó jọ lójú.
Ẹ̀hẹ́n.
Olówó ni wá lé wa.
Olówó ni yín, olùkó náírà náírà tẹ̀sí náírà ń kọ́.
Àmẹ́yẹ tó ṣú náà.
Èrò táàtì lọ náírà fún un.
Adásítọ̀ náà.
Ó tún náwó lé lórí náà.
Ìyẹn lè jáde gbàgbé rẹ̀.
Owó ọ̀rọ̀ àkáǹtì yín padà dàrú.
Past tense ni yẹn jáde.
Ètò tó là padà gbà rí yín kọjá.
Caterpillar.
Wọ́n mú yín padà ṣẹ́ǹkì ẹ̀ o. Owó olówó tó máa ń ₦4,000 parọ́.
Ìwọ lówó jọ lójú. How much is the money?
Ìwọ máa parọ́ ká ẹ lára díẹ̀ ṣá.
Ilé ìtọ́jú káàkiri ní.
Olówó gbàyàwó ọ̀lẹ.
Ayẹ sọ̀kò fún ẹ.
Olówó ti padà gbàyàwó ọ̀lẹ. Olówó gbàyàwó ọ̀lẹ. You no fit spend for that girl. Na see as she be.
Bó ṣe sọ̀rọ̀ òyìn ẹ̀dá mi jẹ́ o.
You no fit spend for am.
Òun wá- Ṣé òun wá ẹni mi ni?
Because na 4,000 you wan take dey use. Ọwọ́ kan á ti padà.
Are you mad or something?
Ọ ti padà gbàyàwó.
Are you mad or something?
Ọ ti padà gbàyàwó ẹ̀ fẹ́.
Ó yà kó ti ríṣẹ́ sílé epo.
Ọ̀gá ni ọ̀gá ti padà ṣe ìjọmọṣẹ́.
Máa lọ.
Pray pressures come out come gist them. They must hear about this one.
Alára gbígbẹ bíi crayfish. Nonsense.
4,000. Ó tún lọ ṣe ní. You know say na that girl now go enjoy you pass.
Ó wá dàbí òrìṣà sàtìrì.
Ah, eh? Òkìkí òkìkí. You're welcome. You are doing well. Pressure go come one year about this one. Eh?
Bá dọ̀kun ló ti wọ́n ṣọ́ọ̀bù wa gan ní ìlú làágùn látàbọ̀.
Ojú máa làágùn látara ọkọ̀ nǹkan tó ń ṣẹ́ báyìí sí gbọ̀ngàn íńtánà ni àti wọ́n ti mú ẹ wá kó owó òun ẹ̀ ṣe kankan ẹ ìjọ sí lára ₦4,000, owó ₦4,000 fẹ́ẹ́ máa fẹ́ rẹ̀.
Má jẹ́ ń sọ dráyà fún ẹ.
Ẹni tó lówó ti gbàyàwó ẹ̀.
Má sọ dráyà fún ẹ.
Irú ò lẹ́mìí bẹ́ẹ̀ ni wọ́n ti tí mo ní tètè máa ń da káńjẹ.
Oh babe, everything tó sọ yìí, mo ti gbọ́. Ṣebí ẹlẹ́gùsí nìkan ló. Your birthday is, I think, ṣebí ọ̀túnla ni. Because I'm a caring husband now. I seriously, ṣòro àwọn kìíní yẹn, àbá get a máa kọ́ lọ sí ṣé ká lọ Shoprite ni, ká lọ package àwọn kìíní yẹn, all those gifts and báwo ni?
Ìyá àwọn àgbà náà ẹ̀ ti fi ṣe kí báwo wà jẹ lóde. Ṣé mọ́tò ló fẹ́ ni àbí ọ̀rá bẹ̀ yẹn o? Ṣé mọ́tò ló fẹ́ ni àbí báwo ni? I was surprised you just ọkọ̀ ní ìdúrà. So like seriously, bá a ṣe máa ṣe nìyẹn. Ṣé mọ́tò ni àbí àdúrà tẹ̀wọ̀n ní Dubai?
Máa ń rìn kí ọlọ́pàá ara yín àti ìyẹn wọn máa tún tán.
Òkìkí ṣòsì.
Ah, sir. Kò sí. Àwọn aṣọ yẹn dọ̀tí.
Ẹ ok. Ẹ sọ sá, I think ó máa ń
Mo fẹ́ rí yín sà.
O ní manners ni.
No, manners.
I am with my girlfriend o de tí o o dey interrupt.
Mi ò fa Rárá, mo kàn fẹ́ rí yín ni, ó wà important.
Ó dà kó o níṣẹ́. Àbí wà bá lọ sọ́fíìsì mi ní ìsìn.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o sì? Ọ́fíìsì mi ní bí wọ́n wà ní ọmọ ibi tí wọ́n kówó sí yẹn. Just pick like 5,000. So ó bá lọ, baby mi, what do you want? Ṣé rice ló fẹ́ ní àbí pound àbí o?
Òkèlè máa wà òkè.
Òkè làwọn àbí kò lè ṣe àmàlà àbí wíwá àbí ọjà tó ní so.
Ẹ lè lè bóyá bí ògùn ṣe sórí ẹ̀.
O máa ń dùn.
Get ẹ̀ tí ní ẹran.
Bí àwọn àṣàmẹ̀kù abọ́dì.
Má lọ gẹ̀ẹ́tì ẹ̀ bí mo ṣe sọ, má lọ sọ́dọ̀ ìyá tuntun. Ó ti yẹ so.
Sà, ẹ má bínú. Ẹ̀kan yẹn ní kí n mú 5,000 ẹ̀kọ́ márùn-ún. Kí ló dé afẹ́ṣèkó máa?
No, na baby mi ló fẹ́ jẹ now. Ah, I can tell you to now.
Kí ló dé?
Náà mú wa. Àmọ́ tó bá ti jẹ́ náà ní adéyìn oṣù 3 wọn á tún jẹ ẹ̀rọ.
So ó lè lọ.
Àmàlà.
Ẹ̀fẹ́ ní àmàlà.
Ewédú gbẹ̀gìrì.
Má pẹ́ o, ṣùgbọ́n kọ́ customers ò ní pẹ́ dé.
Kò tí ẹ̀ sí customer lẹ́yìn sà.
You are just an epitome of the
I don't think so.
Ah, ọmọ bóyá rí bó ṣe rẹwà tó yìí. Ah, in fact, títí tí ẹyẹ lè fò without the wings.
Oh, are you serious?
Èmi àti ẹ máa náwó, mo máa nára. Everything tí máa ń láyé èyí òun máa lọ fún ẹ láti ká. Ah, you I love you. Ah, in fact, ìyá mi gan kò jẹ́ love mi bẹ́ẹ̀ yẹn. Ah, babe, in fact, bá ṣe lọ lálẹ́ nìsín. Bàbá yàgbọ́, a máa lọ báyìí. Ibi pharmacy yẹn, ẹ máa ra yọ kóòtù.
Lójú ọ̀rọ̀ Nàìjíríà fi yẹn pọ̀ tó ṣe.
Ooo, ṣé tí níbi tí Arsenal ní Chelsea tó ti gbádùn tó yẹ pé Arsenal ó wá lọ Chelsea.
Mi ò kí ń gbọ́ bọ́ọ̀lù sí omi.
Ooo, ah, bẹ́ẹ̀ ló fọ́kọ̀ o. Lálẹ́ ìṣó tí gbọ́n rí. Àti lálẹ́.
Ah! Ṣé pa mí ni?
Mẹ́ríà, ìwọ tún rèé. Ah! Mẹ́ríà, tó ọ̀pọ̀ lórí àyè, ọkọ̀ pátápátá ló ń pè fún.
Kí ló dé ẹgbẹ́ ló sọ̀rọ̀ lórí lórí ní oṣù?
Ẹ̀gbọ́n, ẹ má bínú o.
Hello, Mr. Man. Àti bó lẹ ti wá ọjà wa ẹ̀dá ara sí excuse me, Mr. Man, you are arresting my day. Kí ló ṣe?
Ah! Ẹgbẹ́ ìdìmọ̀, ẹ̀gbọ́n, olóríà, HIV, ààrẹ ló wà.
Ṣé ẹ kóra yín?
Ah! Ẹ̀gbọ́n, ó ṣe wà yẹ nínú àdúrà, nínú èpè, ẹ máa fún mi pọ̀ méjèèjì.
Ó sì lọ pẹ́ ní oṣù lọ.
Ó dáa, ẹ pẹ́ díẹ̀.
Ọgbẹ́ni, kí ló dé?
Gbé mi lógun kí ní oko lábọ́ọ̀bù gbé mi nínú ọ̀rọ̀ mi bí yọ̀ ní sọ̀rọ̀. Mo rí èmi ní kó tó rí ìdí.
Nígbà tí mi ò tí lọ́pọlọ.
Ah, ìgbà tó ti lọ́pọlọ. Ooo, ṣé òṣìṣẹ́ ń gbà.
Ẹ má da gbogbo
Ah, ó lè ní gonorrhea gonorrhea kí ló kàn mí?
Ẹ gonorrhea kò sí nǹkan tó bá kì í ṣe nínú ti wà lára mi.
Ah, Ẹ mi gbọ́.
Ó ti pẹ́. Ó ti pẹ́ tó ti wà lára mi.
Ó ti pẹ́ tó ti wà lára.
Kì í ṣe kankan fẹ́yàn.
O tẹ̀ fẹ́ fún èmi gonorrhea. Ah, ọlọ́run bá yẹ jẹ́.
Èmi gan mo fún òkìkí kan.
Òkìkí òkìkí wọ́n kà ní. Abájọ yé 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 tèmi ti bàjẹ́. Ah, ọlọ́run ṣe òkìkí olóko ogun gonorrhea. Wọ́n fẹ́ fún èmi náà ní ìjòkó. Ah, ọlọ́run bá yẹ, ọlọ́run bá yẹ. Ọlọ́run tó bá tẹ̀lé lálẹ́ yìí. Ah, ọlọ́run bá yẹ. Ṣe fẹ́ fún gonorrhea. Òun ṣe tí bá kó kọjú fún ẹ tó bá tẹ̀lé tó bá tẹ̀lé ibi tẹ̀ sọ́wọ́.
Ẹ dúró, ẹ
Wọ́n sọ̀rọ̀ kẹ́ gonorrhea.
Wọ́n wọlé lé ní òkú sí àwọn customer yìí lọ́lẹ̀ gẹ̀rẹ́ tí wọ́n customer gidi tán máa gbé dání níjọba.
Òkìkí, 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 kí ni mo ṣe fún ẹ? Òkìkí, ni mo ṣe fún ẹ ṣe fẹ́ pa mí ni?
Ọ̀gá mi ò understand, mo fẹ́ pa iṣẹ́ rọ́bẹ̀ lọ́wọ́ mi nàrà.
Ah, òkìkí, òkìkí.
Ọ̀gá mi ò understand.
Òkìkí, jẹ́ kí n bèrè kan lóye. Ṣé mo fìyà salary jẹ níyàrá? Ṣé mo ṣe ẹni tó fẹ́ pa mí?
Ọ̀gá, gbogbo àṣàmọ̀ tẹ̀ ń pa èmi ò understand. Ní tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ sọ fún mi.
Òkìkí, can you imagine get mo gbọ́ lóúnjẹ mẹ́ràn tó mo gbọ́ lóúnjẹ tó lọ bá ra nǹkan? Can you believe pé gẹ́ yìí ó ti láìsàn lára tí mi mọ̀?
Ẹ kó yé mi, ó láìsàn lára bíi ti báwo?
Lálá ni tí mò ń lọ, ọ̀bọ kan wá, ó wá ara zẹ̀ ẹ́ pẹ́pẹ́sẹ́ o, ó ṣe pákó àṣé òun ló kó fún ẹ ọjọ́ tí mo ní kó lọ ní kó lọ rẹ̀, àṣé òun ló kó gonorrhea fún ẹ.
Ọ̀gá, Ẹ má bínú, tẹ́ bá rántí ọjọ́ tẹ́ ẹ jókòó tí mo rí mi pẹ̀lú ẹ, tí mo rẹ́yìn pẹ̀lú ọmọ yẹn bí, mo ń try láti explain fún yín, mo ń try láti ṣàlàyé nǹkan kan fún yín, but ẹ listen ọ̀gá, ẹ ọ̀gá, mo try láti ṣàlàyé fún yín gbà yẹn, but ẹ listen kẹ́ ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ ni. Ọ̀gá, ẹ kàn bẹ́ fún lápàtà ní ẹ yọ bẹ́ tí ẹ rò pé mi ló mú kú. Ọ̀gá, ẹ má bínú pé mo pòwe o, ẹ má bínú pé mo rude o, but mo try láti ṣàlàyé fún yín lọ́jọ́ yẹn, ẹ jẹ́ kí n ṣàlàyé yẹn, because lọ́jọ́ yẹn tí mo fẹ́ sọ fún yín, ẹ wá ní kí n lọ mú ₦5,000, kí n lọ ra àmàlà, kí n lọ ra bọ́ọ̀dì, kí n lọ ra ṣàkì. Mi ò ó dà gbé ṣàkì àtàmàlà àti nǹkan tó wà wájú yín gbà yẹn ni ò jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ̀gá, má bínú.
Orí ẹ̀ máa yọ mí lónìí. Ah, if not for that guy, ibi ni máa wà.
Ọ̀gá, ṣé kìí ṣe pé bóyá ẹ ti.
Ah, in fact, kò sí wàhálà, àwọn yẹn kò ẹ̀dá.
Àwọn ti jáde, ìkan ló fẹ́ lọ ra nǹkan, ó ṣàjáde ṣá.
Wọ́n tún ti gbẹ excuse náà. Báwo tó bá ti dé, sọ fún kó wá rí mi lọ́fíìsì mi.
Sí wàhálà. Ọ̀gá, ẹ máa rọra o. Ẹ béèrè ọ̀nà tẹ́lẹ̀ náà ni. Ǹjẹ́ ẹ fẹ́ ṣìnà nìyẹn? Ẹ máa wọ̀ ọ̀gá. Wọ́n gẹ̀ẹ́tì ọ̀gá.
Brother, sister, make una follow me, oh Baba Shop. Make una follow me, oh Baba Shop.
Ìyẹn yìí ìjà gbà tó fi jẹun, tó fi jẹun yán kó yọ ayé mi. Ẹbí yẹ máa ń jù báyìí, kò sí gbàgbígbà tí báyìí inú mi máa ń jù, ó máa ń jù láti inú mi báyìí, a máa yú ìfẹ́ ìfẹ́ báyìí ó dàbí òkè ojúmọ́ nínú mi. Èmi ló ìgbàgbọ́ kí ọ̀gá wáyé yìí, ó gbà máa yọ yámiyámi láàrin ìkò lábẹ́ ogun ọmọlọ́pọ̀ máa lọ. Lẹ́yìn surprise fún ẹ, lẹ́yìn surprise fẹ́ ṣe fún ẹ.
Surprise.
Ìwọ jíjú ẹ, jíjú jíjú jíjú. Close your eyes, yes, close your eyes.
Yeah.
Yeah, you, yeah. Jíjú. Yeah!
Yeah. Hey yo, my nigga. Hey yo, my people. In case you never know it, ẹ ti máa gbọ́ Baba Shop láwà. Ha. This is Papa Shop. Àtòríṣe ni wá. Welcome to our shop. Ọ̀gá ni wá. Bàbá la wa ṣe. Àwa la ṣerun lóge. À ń ṣerun fọmọdé. À ń ṣerun fálágbà. Tarúgbó tómi dán, tókùnrin tóbìnrin. Ẹ wá sọ́dọ̀ wa, kẹ wá ṣara yín lóge. Baba Shop lẹ́wà, hair cut, hair style. Bàbá lẹ́wà, anyhow, any style, you will get it. Baba Shop lẹ́wà, in case you never know. Oya, let's go. Huh. Ẹ tẹ̀lé mi ká lọ Baba Shop. Oya, ẹ tẹ̀lé mi débẹ̀ o Baba Shop. Ká lọ ṣerun wa lóge Baba Shop. Lọ́dọ̀ onígbàjámọ̀ o Baba Shop. Lọ́dọ̀ àtòríṣe Baba Shop. À ń ṣerun fọ́mọdé Baba Shop. À ń ṣerun fàgbàlagbà o Baba Shop. Oya, make una follow me Baba Shop. Oya, oya, make una follow me o Baba Shop. Ẹ̀rín àríntàkètè Baba Shop. Wọ́n tún gbọ́ kọ́ ara wọn Baba Shop. Ha! Wọ́n ń jẹra wọn lọ́wọ́ Baba Shop. Wọ́n tún mọ́lẹ̀ mọ́lẹ̀ Baba Shop. Brother, sister, make una follow me o Baba Shop. Make una follow me o Baba Shop. Brother, sister, make una follow me Baba Shop. Oya, make una follow me. Yeah. Hey, wo, make una follow me o Baba Shop. Ẹ tẹ̀lé mi débẹ̀ o Baba Shop. Tẹ̀lé mi débẹ̀ o Baba Shop.
You never know.